Lẹ́yìn ẹ̀ mọ́. Ànábì tọ́lọ̀ ń dá pé Ọlọ́run tún ránṣẹ́, àtúnrẹ́ ló tún ránṣẹ́ bíi tànábì, àtúnrójíṣẹ́ bíi lẹ́yìn ànábì mọ́. Ìlú tí wọ́n ti wá bí Ànábì wa Muhammad òní Saudi Arabia. Ànábì wa Muhammad wá pé méjì ń bẹ. Láti yọ̀rọ̀ tí tọrọtọrọ má ti tọrọ mọ́ àti ìwà rẹ̀ lórí wa Ànábì wa Muhammad. Ànábì wo ni ànábì tó fi Ọlọ́run ọba lójú gẹ́ tọ́lọ́run fi wá ní mo palẹ̀ ara mi mọ́sára wa ànábì? Ànábì wọ lọ́lọ́run, èmi náà lànábì, èmi àti àjọwà bákan ìfádọ́ tí kàmíkà tán bá rí ọmọ ìlérí mi Ọlọ́run tí wọ́n bá ti rọ́ Ọlọ́run wọn lè rí wa Ànábì wa Muhammad. Làbá fi ní òye dàbí àsìmí Muhammada wà mẹ́ta wàlá mẹ́ta wàsàfò wàlá tàbí wàlá wàlá mẹ́ta wàsàfò wàlá tàbọ̀. Pé Ọlọ́run ọba ló nífẹ̀ẹ́ ànábì dojú gẹ́gẹ́. Àsẹ́ni ọba fẹ́ rọ́dọ̀ èmi Ọlọ́run ọba wọ̀ tó fẹ́ rí lédè. Kò lè dédé wọ̀nù lé o, àfi kókó lọ sálámà sánàbí wa Muhammad kó tó rí lé wọ̀. Látàrí olóògbò yóò ta kẹ́ra bòyó tẹ kó àtà tẹ́tẹ́ nìṣó wà tó sálẹ̀mù aláàlẹ́yà. Ẹ lè dédé wọlé kan àfi kẹ́ ẹ sálámà kó tó di pẹ́ wọlé. Àsẹ́ni afẹ́ sálámà ká tó rọ́lọ́hún, ẹni afẹ́ sálámà sí ká tó dọ́lọ́hún ọba mọ̀nà lànàbí wa Muhammad. Àfi gbogbo kíkí tí ń dùn mọ́ lọ́wọ́ ọba, àfi kí ànábì. Àfi gbogbo ìyọ́nú Ọlọ́run ntọ́lọ́ ń yọ́nú sí, àfi kí aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad. Bí n bá wá rẹ́ni tí ó yóò bá ànábì yóò wá dùn mí púpọ̀. Àbá kan wá ronú títí látara àfi Ànábì wa Muhammad ni. Nígbà tí ó wàá kọrin tí ó rí nǹkan tó ṣe mọ́ ní wọ́n máa fàṣàlá tó ránṣẹ́, wọ́n máa fàṣàlá tó ránṣẹ́ nígbà tẹ̀ jẹ́ wọ́n máa gbé Màdínà, wọ́n máa fàṣàlá tó ránṣẹ́. Ẹ̀rí pé kókó ní kó náà kọ orin ni ó ti ní tó bá pàdé lára Ànábì wa Muhammad ni. Ànábì wo ni ó fẹ́ Ọlọ́run, Ọlọ́run fẹ́, ó yọ́nú sọ́lọ́run, Ọlọ́run yọ́nú sí Ọlọ́run, wá parí ayé, ó parí àlìkíámà, ó parí oore, oore tinú ọ̀sán, oore tinú òru, oore tinú àyè, ó wá parí ẹ̀ lórí Ànábì wa Muhammad pé àtà ayéró fílì bá sí wà ó wà wà lókè mọ́mọ́kámà lámú yòókè mọ́ fẹ́ mọ́rìsẹ́lò yòókè mọ́ mẹ́kàmá lámú yòókè mọ́ fẹ́ mọ́rìsẹ́lò. Pé ipò tá a fi rán Ànábì wa Muhammad, àfihàn Isa, àfihàn Musa, àfihàn Noah, àfihàn Lutu, àfihàn Dáúdà, àfihàn Yusuf, àfihàn Ádámù, àfihàn Yusau, àwa àfihàn àwọn ànábì. Ànábì náà la fi gbogbo gíga, gbogbo gbogbo sẹ́ ànábì la gbé lọ́wọ́. Ramata lè alamina, ànábì ní sèkẹ́ lọ́sàn-án, onísèkẹ́ lóru, onísèkẹ́ ní gbangba, olóńjẹ́ ìkẹ́ ní kọ̀kọ̀. Ànábì ń kẹ́ ẹni, ó ń kẹ́ ẹni ó fẹ́ Ọlọ́run, ń kẹ́ ẹni tó fẹ́ Ọlọ́run. Tó bẹ́ẹ̀ yẹn bá jẹ́ ọ̀tá Ọlọ́run tó bá ń dárúkọ ànábì, àdúrà ló sì máa gbà. Ọlọ́run ní bá sọ̀tá o, ó wá fẹ́ràn ànábì, gbogbo tó bá ti bẹ̀rẹ̀ Ọlọ́run sì máa dá lóhùn nítorí kó ti fẹ́ ẹni Ọlọ́run ọba fẹ́. Ọlọ́run wọlé àlùbáríkà Ànábì wa Muhammad, wọlé àlùbáríkà Ànábì wa Muhammad. Àwọn tí yóò gbọ́ ànábì ò tí ì dé. Àlùbáríkà Ramadan ọlọ́mọ́sá àgbẹ̀ ní kọ̀ọ̀kan wa. Nígbà tá a kí Ọlọ́run, tá a kí Ànábì wa Muhammad, àwọn òbí wa, àwọn òbí méjèèjì, ọlọ́mọ́sá àbá ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ó burú fún ọmọ tó wáyé tó ràdúrà ṣe fún òbí ẹ̀. Wọ́n wáyé tó ṣàdúrà, wàhálà dúà ṣe, òwàhálà dúà ṣe fáwọn òbí tó bí. Àwa máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn òbí wa tí wọ́n ti lọ síwájú, ọlọ́mọ́sá àbá yọ́nú sí wọn o. Àwọn tí wọ́n ń bẹ láyé, Ọlọ́run ò má fi ìgbà àti àsìkò má fi dà wọ́n láàmú. Ọlọ́run ọlá àlùbáríkà àwọn tí ò sàmí rárá, ọlá àlùbáríkà àwọn tá a wá sí àmì dáadáa. Bisimilayi kó wà lọ́wọ́ yìí náà ti ná. Bisimilayi rahman rahim. Qul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. تر تر. آمين. Àwọn àbá wa tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ bàbá wọn onílé ńlá, ọlọ́mọsàbá yá fi wọn. Àti wọn kí gbogbo àwọn ẹni Ọlọ́run tí wọ́n ti lọ, bàbá wa gbàdúgbò, bàbá wa Ṣéwù Jamiu, bàbá wa Muhammadu Awwal, gbogbo àwọn tí wọ́n ti lọ bẹ́ẹ̀, ọlọ́mọsàbá yá fi wọn. Bàbá wa Ṣéwù Adam Rahimahullah, bàbá wa Adabi Rahimahullah, bàbá wa Ṣéwù Kamaludin Rahimahullah, ọlọ́mọsàbá yọ́nú sí gbogbo wọn. Ansarata jurmi wa ansarawati àfọwọ́lẹ́ àbúrò mọ̀kòtẹ́lẹ́ mọ̀tàlámídé àfọwọ́lẹ́ gàfọwọ́ mọ̀kòtẹ́lẹ́ mọ̀tàlámídé yasiri láìla wá sí mọ̀bísí làwọn ìsákànnà yọ̀ọ́ máa àtẹ̀lá sí ìlú náà sí. Ọlọ́mọsàbá yá gbọ́. Bàbá wa Fanta, bàbá wa Jálá, alùpùpù àwọn mẹ́yẹmẹ́yẹ ẹ̀yọ́ Ọlọ́run tí wọ́n ń bẹ lórí ìpẹ̀lẹ́ mi, ọlọ́mọsàbá yọ́nú sí wọn, ọlọ́mọsàbá.